Owó tí màá fi ṣègbéyàwó ni mò ń wá tí mo fi bẹ̀rẹ̀ sí í digunjalè, Muhammed ló jẹ́wọ́ bẹ́ẹ̀. Ẹni tí ò gbọ́ tẹnu ẹ̀gà ni yóò sọ pé ẹyẹ oko ń pàtó ni, ṣùgbọ́n ọ̀pọ̀ èèyàn ló ń sọ pé ọ̀rọ̀ rúnrún lọmọkùnrin ẹni 20 ọdún kan, Nura Muhammed, ń sọ jáde lẹ́nu ní tẹ̀sán ọlọ́pàá nígbà tọ́wọ́ bá a níbi tó ti ń jí ọ̀kadà ẹni ẹlẹ́ni kan gbé. Ó ní kí wọ́n ṣàánú òun, kì í ṣe pé olè wu òun láti jà bẹ́ẹ̀ náà o. Òun ti dájọ́ ìyàwó sọ́nà, àfẹ́sọ́nà òun sì fẹ́ káwọn ṣe márèèjì alárinrin. Ìgbà tóun sì ṣiṣẹ́ títí tówó òòjọ́ sóun lápò tó jẹ́ àpaná lowó ń bá lọ, lòun bá ní kóun gbìyànjú ọ̀kadà jíjí gbé yìí wò. Kò sì tí ì pẹ́ tóun àtọ̀rẹ́ òun bẹ̀rẹ̀ olè ọ̀hún tí wọ́n fi máwọn yìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Adamawa, SP Sulaiman Nguroje, ló fìṣẹ̀lẹ̀ yìí lédè lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 21 oṣù kejìlá yìí nígbà tọ́wọ́ tẹ Nura, ọmọ bíbí ìlú Mọ̀dírè níjọba ìbílẹ̀ Girei, àti ẹnì kejì tí wọ́n jọ ń jalè, Muhammed Bello, ẹni ọdún 24, ọmọ bíbí àdúgbò Jilingwan Wakili tó wà níjọba ìbílẹ̀ Furore nípínlẹ̀ Adamawa. Nura fẹnu ara ẹ̀ ṣàlàyé pé iṣẹ́ ọ̀kadà lòun ń ṣe, òun fi ọ̀kadà gbèrò lágbègbè náà ni. Ó ní kóun sòótọ́, òun lòun rò ó lọ́kàn tóun sì fọ̀rọ̀ náà lọ Muhammed pé kó jẹ́ káwọn máa jalè torí òun rò ó pé ọ̀nà tó yá tóun fi lè tètè rí owó tóun ń wá nìyẹn. Ó lóun fẹ́ ṣègbéyàwó, òun sì ti ní àfẹ́sọ́nà táwọn jọ ń wo ọjọ́ márẹ́ẹ̀jì lọ́ọ̀kan, kọ́rọ̀ òun má wàá lọ dàbí àlá tájábálá inú ajá ló ń gbé, lòun fi pinnu pé ìdí jíjí ọ̀kadà gbé lòun yóò ti rówó tóun nílò. Muhammed náà ṣàlàyé pé bọ́rọ̀ ṣe jẹ́ lèkejì òun sọ yẹn. Ó ní lóòótọ́ ló fi ìpinnu ẹ̀ láti jalè kó bàa lè rówó wedding tùjọ lọ òun, òun sì gbà láti kún un lọ́wọ́. Ó láàárọ̀ ọjọ́ Àìkú Sunday ọjọ́ 18 oṣù Dísẹ́mbà yìí ni Nura tún rán òun létí lórí aago, àwọn sì fìpàdé sí ọjọ́ Monde tó tẹ̀lé e. Láàárọ̀ ọjọ́ Monde ọjọ́ 19 ọ̀hún, wọ́n ní kí ọlọ́kadà kan gbé àwọn lọ sí àdúgbò Padà níjọba ìbílẹ̀ Furore. Àmọ́ nígbà táwọn ń lọ lọ́nà, òun mọ̀ọ́mọ̀ ju fìlà òun sórí odò kan táwọn fẹ́ gba ẹ̀gbẹ́ ẹ̀ kọjá, ṣùgbọ́n òun ṣe bíi pé ó ṣèèṣì jábọ́ ni kí ọlọ́kadà náà lè dúró, torí àwọn ti rí i pé ọ̀kadà rẹ̀ tuntun, ojú àwọn sì wọ̀ ọ́, àwọn fẹ́ jí i. Ó ní bí ọlọ́kadà náà ṣe tẹ sílò lòun yọ àáké pélébé jáde sí i, kó sì tó ṣẹ́jú pé Nura ti fa kọ́kọ́rọ́ yọ mọ́ ọ̀kadà rẹ̀ lẹ́nu. Òun sì béèrè lọ́wọ́ ẹ̀ pé kó kó ìwé ọ̀kadà náà fáwọn bí kò bá fẹ́ káwọn ṣá a pa síbẹ̀. Ó láwọn mẹ́ta kan tún gun ọ̀kadà báwọn níbẹ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n rí àáké ọwọ́ àwọn, wọn ò dúró. Ọlọ́kadà tó sì gbé wọn náà ti bẹ́lùgbẹ́, ó sá àsálà fẹ́mi ẹ̀, èyí làwọn fi rí ọ̀kadà rẹ̀ gbé lọ. Nura ni wọ́n ló gun ọ̀kadà náà lọ sí ilé ọ̀rẹ́ rẹ̀ kan tó wà níjọba ìbílẹ̀ gúúsù Yólà, ó sì tọ́jú ẹ̀ pamọ́ síbẹ̀. Bello lòun ò mọ̀ pé awo ọ̀rọ̀ náà ti lu. Ó ní ọjọ́ ìṣẹ́gun túṣídéé ogúnjọ́ oṣù yìí lòun ṣàdédé rí àwọn fìjìláńtẹ́ tí wọ́n wáá mú òun. Lẹ́yìn náà lòun mú wọn lọ sílé Nura, ibẹ̀ sì làwọn gbà wọ gbàgà. Ṣá ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí ìṣẹ̀lẹ̀ yìí. Wọ́n ti láwọn méjèèjì máa fojú balẹ̀-ẹjọ́ láìpẹ́. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.